A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti ké sí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ Department of State Services (DSS) láti darapọ̀ mọ́ àwọn agbófinró ṣe ìwádìí lórí ikú olórin Ìléríolúwà Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad. Èyí jáde nínú àfihàn àtẹ̀jáde tí Kọmíṣánná fún Ìròyìn Gbénga Ọmọ́tọ́ṣọ́ bu ọwọ́ lù lónìí ọjọ́ Ìṣẹ́gun. Mohbad tí í ṣe olùbọwọ́sí àtijọ́ láti ilé-iṣẹ́ olórin Naira Marley Marlian Records ni ó di olóògbé ní ọjọ́ Ìṣẹ́gun tí ó kọjá ní ẹni ọdún 17 (27 years). Bákan náà ni gómìnà bá ẹbí àti olólùfẹ́ẹ Mohbad kẹ́dùn lórí ìpapòdà ẹni wọn. Àtẹ̀jáde náà kà wípé àwọn mọ rírìi ṣíṣe òfò irúfẹ́ olórin tí ó gbilẹ̀ bẹ́ẹ̀ láwùjọ, àwọn sì gbà á ládùúrà kí Ọlọ́run tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere kí ó tu ẹbíi rẹ̀ nínú. Sanwó-Olú ní kí gbogbo àwọn àjọ aláàbò lo gbogbo ọ̀nà ìgbàlódé láti fi ṣe àwárí gbogbo ohun tí ó ṣókùnkùn nípa ikúu rẹ̀, kí wọ́n sì jẹ́ kí gbogbo àwọn tí ajé ìwà yìí bá ṣí mọ́ lórí fojú winá òfin lẹ́yìn ìwádìí. Bí ìjọba ìpínlẹ̀ ṣe rọ gbogbo àwọn tí wọ́n bá mọ ohun kan tàbí méjì tí ó lè ran ìwádìí lọ́wọ́ láti pèsèe rẹ̀. Láti ìgbà tí Mohbad ti di olóògbé ni àwọn alátìlẹ́yìn àti olólùfẹ́ẹ rẹ̀ ti ń pè fún ìwádìí tó lóòrìn lórí ikúu rẹ̀. Bákan náà ni àwọn alámòójútó iṣẹ́ẹ rẹ̀ lo ẹ̀rọ ayélujára láti dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn fún àtìlẹ́yìn wọn bí wọ́n ṣe kéde ètò Candlelight fún ẹníi wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilé-iṣẹ́ ìfọpo Dangote (Dangote Refinery) ti gbáradì láti bẹ̀rẹ̀ fífọ epo bẹtiró títí 30 oṣù kọkànlá ọdún 2023. Adarí àpapọ̀ ilé-iṣẹ́ Dangote, Devakumar Edwin ló sọ eléyìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú S&P Global Commodity Insights ní àná ọjọ́ Ajé. Edwin fi kún un wípé ibi ìfọpo yìí yóò gba epo rọ̀bì àkọ́kọ́ọ rẹ̀ ní ọ̀sẹ̀ 2 sí ìgbà tí a wà yìí, bí yóò ti bẹ̀rẹ̀ sí pèsè dísù tí iye rẹ̀ jẹ́ 370,000 bárẹ́ẹ̀ lójúmọ́ pẹ̀lú epo jet ní oṣù kẹwàá. Síwájú sí i, Edwin tọ́ka sí wípé àlékún yóò máa bá iye epo tí ìfọpo yìí yóò máa pèsè lójúmọ́ sí 650,000 bárẹ́ẹ̀ lójúmọ́ títí 30 oṣù kọkànlá. Ó tẹnumọ́ọ wípé àwọn ti ṣetán láti bẹ̀rẹ̀ sí gba epo rọ̀bì bí àwọn ṣe ń retí àgbá epo àkọ́kọ́, lójú ẹsẹ̀ tí ó bá balẹ̀ ni iṣẹ́ yóò bẹ̀rẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ìdí tí wọ́n ṣe ṣe àyípadà ọjọ́ àkọ́kọ́ tí ó yẹ kí ó bẹ̀rẹ̀ iṣẹ́, Edwin ní ilé-iṣẹ́ NNPCL ni ó fa ìdíwọ́ nítorí àwọn náà ń retí epo rọ̀bì ní ìgbà náà, ṣùgbọ́n ní báyìí kò sí ìdíwọ́ kankan mọ́, ìfọpo yóò bẹ̀rẹ̀ nínú oṣù kọkànlá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti sọ wípé òun ṣetán láti gbèjà ara òun lórí ẹ̀sùn ìdarí owó tí alága Ìlà-Oòrùn Ìjẹ̀bú tí wọ́n jáwèé gbélé ẹ̀ fún Wálé Adédayọ̀ fi kàn án. Gómìnà Abíọ́dún ṣe àfihàn yìí níbi ìpàdé pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ìjẹ̀bú tí ọmọ ẹgbẹ́ àtijọ́ fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Àríwá Ìjẹ̀bú, Ìlà-Oòrùn Ìjẹ̀bú àti Ògùn Waterside láti ọdún 2007 sí ọdún 2011 ṣe adarí, Olóyè Ṣẹ́gun Òṣíbọ̀tẹ̀. Níbi ìpàdé yìí ni gómìnà ti tẹnumọ́ ìdí tí ó fi yẹ kí wọ́n fi òfin múlẹ̀ láàárín ẹgbẹ́ òṣèlú APC kí ọmọ ẹgbẹ́ lè jìyà ẹ̀ṣẹ̀ẹ wọn. Ó ní bí wọn kò bá fi ọmọ ẹgbẹ́ tí ó tàpá sí òfin jófin, wọn kò ní ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu wọn. Bí ó ti sọ wípé òun ṣetán láti gbèjà ara rẹ̀ lórí ẹ̀sùn tí Adédayọ̀ fi kàn án. Ó ní Adédayọ̀ parọ́ mọ́ òun gẹ́gẹ́ bí gómìnà, ó parọ́ mọ́ òun gẹ́gẹ́ bí Dàpọ̀ Abíọ́dún, ó ba orúkọ òun jẹ́, ó tún wá gbìyànjú àti kọ ẹ̀yìn ará ìlú sí ìjọba ìpínlẹ̀. Ó ní gbogbo ẹ̀sùn wọ̀nyí ni Adédayọ̀ máa rojọ́ lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Abíọ́dún ní òun yóò rí i dájú wípé Adédayọ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni òun Dàpọ̀ Abíọ́dún darí owó ìlú. Abíọ́dún ní òun ti mọ Adédayọ̀ kí òun tó di gómìnà.
Bẹ́ẹ̀ ni Adédayọ̀ kì í ṣe ọ̀tá sí òun. Ó ní òun fi ọwọ́ sí ipòo rẹ̀ gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ bí ó tilẹ̀ jẹ́ wípé ìwàa rẹ̀ kò ṣe é fi ọwọ́ sọ̀yà. Ó ní gbogbo àwọn tí wọ́n bá ní i lọ́kàn láti da omi àlàáfíà ìpínlẹ̀ Ògùn rú ni kò ní ní ìsinmi. Síwájú àkókò yìí ni alága ẹgbẹ́ òṣèlú APC ní ìjọba ìbílẹ̀, Olóyè Báyọ̀ Balógun fìdí ẹ̀ múlẹ̀ wípé Adédayọ̀ ń darí ìjọba ìbílẹ̀ pẹ̀lú àìbìkítà fún ẹgbẹ́, bí ó ti fi dá gómìnà lójú wípé gbágbáágbá ni ẹgbẹ́ òṣèlú APC ní ìlà-oòrùn Ìjẹ̀bú wà lẹ́yìnin rẹ̀ àti ìjọba rẹ̀ bí ike. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Reno Omokri, tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ ìjẹta Goodluck Jonathan, ti sọ wípé olùdíje du ipò ààrẹ lábẹ́ òṣèlú Labour Party nínú ìdìbò ọdún yìí, Peter Obi, ìbá ti bẹ àwọn òbí olóògbé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad wò bí ó bá jẹ́ wípé ìdìbò ń bọ̀ lọ́nà. Omokri sọ eléyìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X tí a mọ̀ sí Twitter tẹ́lẹ̀ ní alẹ́ àná ọjọ́ Ajé. Ó ní ìbá ṣe wípé ìgbà tí ìdìbò ààrẹ ń bọ̀ lọ́nà ni olórin yìí di olóògbé ni, Peter Obi ìbá ti ṣe àbẹ̀wò sí àwọn ẹbí. Omokri ní yàtọ̀ sí wípé yóò bẹ̀ wọ́n wò, yóò tún sunkún èké tí ó pè ní "crocodile tears", kódà yóò tún bùn wọ́n lówó pàápàá. Ó ní ṣùgbọ́n ìdìbò ti parí, Mohbad kì í ṣe alátìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú Labour Party tàbí ọmọ Obidient, fún ìdí èyí Obi kò nílò láti ṣe ojúsàájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kò dín ní òṣìṣẹ́ aláàbò mẹ́jọ tí ó jọlọ́run nípè ní òní ọjọ́ Ìṣẹ́gun bí àwọn agbébọn ṣe dáná sun ọkọ̀ ìpàráàrò méjì ní ìpínlẹ̀ Imo. Ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ sọ fún akọ̀ròyìn wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní nǹkan bíi aago 11:30 òwúrọ̀ ní Oriagu, nítòsí Eke Aba ní ìjọba ìbílẹ̀ Ehime Mbano, ìpínlẹ̀ Imo. Fídíò tí ó gbòde kan ni ó ṣe àfihàn òkú márùn-ún pẹ̀lú aṣọ ológun àti ìbọn, bákan náà ni ó ṣe àfihàn àjókù ọkọ̀ ìpàráàrò (patrol van) méjì. Títí di àsìkò ìkóròyìn yìí jọ ni a gbọ́ wípé gbogbo ọ̀nà tí ó já sí ibi ìṣẹ̀lẹ̀ yìí ni ó dí bí ìdààmú ṣe túbọ̀ rú gẹ́gẹ́ sí i ní àwọn agbègbè yìí. Ará àdúgbò kan sọ wípé ìjọba ìbílẹ̀ tí ó wà ní agbègbè yìí ni wọ́n ti rí gẹ́gẹ́ bí àdúgbò eléwu fún ìwà àwọn ọ̀daràn, bí ó ti léwu fún àwọn agbófinró láti dé ibẹ̀. Ó ní gbogbo ìgbà tí wọ́n bá ti ṣe ìkọlù ni wọ́n máa ń sá tọ igbó dídí yìí lọ nítorí ó ṣòro fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti wọ inúu rẹ̀. Ó ní ìjọba gan-an mọ̀ wípé ibẹ̀ léwu. Bẹ́ẹ̀ ni agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀, Henry Okoye, kò tíì sọ ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Olùdíje du ipò ààrẹ lábẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Atiku Abubakar, ti rọ Ilé-ẹjọ́ tó ga jù lọ Supreme Court láti fagilé ìdájọ́ ilé-ẹjọ́ Tribunal tó ń gbọ́ awuyewuye lórí èsì ìdìbò ààrẹ tí ó fìdí ẹ̀ múlẹ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu ni olúborí nínú ìdìbò ààrẹ gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò ti kéde rẹ̀. Àtíkù nínú ìpẹ̀jọ́ rẹ̀ sí Ilé-ẹjọ́ tó ga jù lọ fìdí ẹ̀ múlẹ̀ wípé ìdájọ́ ilé ẹjọ́ Tribunal tí alága ìgbìmọ̀ ìdájọ́ Adájọ́ Haruna Tsammani gbé kalẹ̀ jẹ́ àṣìṣe ńlá pẹ̀lú lórí ìwádìí àti ìfẹnukò wọn níbi ìpẹ̀jọ́ tako èsì ìdìbò Ààrẹ Tinubu tí INEC kéde rẹ̀. Ẹjọ́ kòtẹ́milọ́rùn tí adarí agbẹjọ́rò fún Àtíkù, Àgbà Amòfin Chris Uche darí wá rọ Ilé-ẹjọ́ tó ga jù lọ láti ṣe àyàsọ́tọ̀ ìwádìí àti ìfẹnukò ilé ẹjọ́ Tribunal wípé wọn kìí ṣe ojúlówó ohun tí àwọn pe ẹjọ́ lé lórí. Lára rẹ̀ ni wípé ilé ẹjọ́ Tribunal kọ̀ láti fagilé èsì ìdìbò ààrẹ tí ó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún yìí nítorí wọn kò tẹ̀lé gbogbo ìlànà òfin ìdìbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Àwọn ọ̀dọ́ kan parapọ̀ lónìí ọjọ́ Ìṣẹ́gun Ní agbègbèe Panṣẹ́kẹ́, ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, bí wọ́n ti ń béèrè fún ìdájọ́ lórí ikú Ìléríolúwà Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad. Àwọn ọ̀dọ́ tí wọ́n wọ aṣọ dúdú ni a rí pẹ̀lú pátákó àti oríṣiríṣi àkọlé bíi "Ìdájọ́ fún Mohbad", "Ta ló paná?", "Justice for Mohbad", "Who off light?" àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni àwọn alátìlẹ́yìn rẹ̀ ní Ojúnà Effurun, ìpínlẹ̀ Delta náà gbé pátákó tí ó ní àkọlé "Ìdájọ́ fún Mohbad". Ìfẹ̀hónúhàn oníwọ́ọ́rọ́wọ́ yìí ń wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n ṣíde ìfẹ̀hónúhàn ní ìlú Ìkòròdú, ìpínlẹ̀ Èkó. Ọjọ́ Ìṣẹ́gun tí ó kọjá ní Mohbad kú tí wọ́n sì sin ín ní Ọjọ́rú bí ikúu rẹ̀ ṣe fa oríṣiríṣi awuyewuye. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.